Tíyàwó ẹ̀ wá sọ tí ò yé àwọn èèyàn, àá tún sọ ní Yorùbá, torí kì í ṣe gbogbo àwọn ìyá wa, bàbá wa náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí obìnrin yẹn sọ. Now, obìnrin yẹn sọ ìpìlẹ̀, torí nígbà tí kí lorúkọ ẹ̀, ṣàmúgbó ni àbámu drug, ìgbà tó máa accuse bàbá tó ní ó gba ìyàwó òun, ó gbé lọ sí hòtẹ́ẹ̀lì, ọ̀pọ̀lọpọ̀ ò mọ bó ṣe jẹ́, torí pé ó rí lérèfé ni. Nígbà tá a wá rí gbogbo bọ́rọ̀ ṣe rí, ìyàwó ló wá fẹnu ara ẹ̀ sọ wípé Ẹlẹ́gùṣì lẹ́kọ̀ọ́, ọba Ẹlẹ́gùṣì ló ń ṣe party lẹ́kọ̀ọ́, girlfriend Ẹlẹ́gùṣì nílùú òyìnbó ló mú ọmọ yẹn wá pé káwọn jọ ṣeré wá láti Canada, pé man friend òun ṣe bàbá ẹ̀ kú ńgbà yẹn, ó pọ́dún 10. So lady yẹn láti máa bọ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tó dé, tí wọ́n jọ dé Ìkẹjà ni wọ́n ti ṣe party yẹn, tí àwọn lọ́balọ́ba gbogbo wọn wà ń bẹ, àwọn èèyàn ńláńlá. Now, ibẹ̀ ni ọ̀gá wọn ní rapper, ibẹ̀ ló ti rí ọmọbìnrin yẹn. Ó dẹ̀ mọ̀ pé tú Ẹlẹ́gùṣì ló fi wá síbẹ̀ yẹn. Ó láti lọ bẹ́ Ẹlẹ́gùṣì pé àyè bá mi wọ́ọ̀kọ̀ ọmọ yìí, mo like ẹ̀, ó ṣe gbá mo ṣàwò. Gbogbo ìgbà yẹn, ọba elect ni wọ́n ti gbọ́ pa àṣẹ fún, kò ìdórí ìtẹ́ o. Ẹlẹ́gùṣì wá introduce ẹ̀ sí ipe, "Wá, my baby, ọ̀rẹ́ mi nìyí o, is also a king of a very big city." Nísò òun ò má ìtọ́ bá lè jọ wà together. Ẹ kúkú mọ̀rọ̀ àwọn ọmọ ìlú òyìnbó, everybody fẹ́ dolórí. Òun náà dẹ̀ ní interest, ó dẹ̀ bá Adéwálé lọ, wọ́n jọ lọ sílùú Ìwó, wọ́n ṣe bẹ̀rẹ̀ lọ́kọ-láya nìyẹn. Ẹ̀yìn ìgbà tóun dé ààfin ní Ìwó ló tó rí wípé amúgbómu drug ni ẹni tí òun tẹ̀lé lọ sí Ìwó, ẹni tó pera ẹ̀ lọ́ba, pé ó rí pé amúgbó ni, ó dẹ̀ mú Colorado. Ẹ dẹ̀ mọ̀ bí Colorado ṣe ń ṣe àwọn ọmọ tí wọ́n mú ń sìn. Ó ṣàǹforí tì í pé bóyá lọ́la o, ìwà rẹ̀ á padà, bóyá lọ́la o, á become a reasonable, sensible ọba. Ó bẹ̀ sí manage ẹ̀ títí tí along the line, ọmọ bọ́ sáàárín wọn, wọ́n bímọ fúnra wọn. Ṣùgbọ́n àwọn ẹ dẹ̀ mọ̀ pé Abdulrasheed àbí kí ló ń jẹ́, ẹ kúkú mọ̀ pé òun ò níṣẹ́. Gbogbo èèyàn ti ròyìn ẹ̀ láti Canada níbi tó ti wá. Wọ́n ní gigolo ló ń ṣe, pé ó ń sùn káàkiri ni. Á lọ bá àwọn obìnrin nílé, á máa bá wọn gbé, àwọn half parents, á máa bá wọn gbé, wọn á máa gbowó lọ́wọ́ wọn, á máa ṣe oúnjẹ fún un. A lè sọ bóyá because of the size of his pig, so ló fà á tó fi jẹ́ pé gbogbo àwọn obìnrin rush ẹ̀, wọ́n dẹ̀ ń dáwó jọ, òun náà dẹ̀ ń oil wọn, service wọn. Ìgbà tó wá di pé ọ̀rọ̀ di pé ọmọbìnrin yẹn ò lè bí a pè yẹn mọ́, tó di pé kí ọba yọ ẹgba kó máa na olórí. Ah, Jesus Christ! Kí ọba máa na olórí lénìí, láàárọ̀, lọ́sàn-án, anytime tó bá ti misbehave, ní tí wọ́n ṣe lákùrẹ́. Èmi ò mọ system gọ́ọ̀mẹ̀ntì Ọ̀ṣun State o, tí wọ́n ṣe lákùrẹ́, tí Mímíkò yọ ọba Adéjì of Àkúrẹ́, number one and first class ọba l'Ondo State, wọ́n remove ẹ̀ torí pé ó na ìyàwó ẹ̀. So ibẹ̀ ni wọ́n dẹ̀ ti fi eléyìí ṣe bàrà, tólúwo dẹ̀ ń lu ọba lójoojúmọ́, olúwo tí ò sí number 10 nínú ọmọ aládé. Àwọn gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́, Ọ̀ṣun State dẹ̀ filẹ̀. Ah, in fact, kíní yẹn ó bani nínú jẹ́. Ó dẹ̀ jìyà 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 títí, kò gbọ́dọ̀ jáde kúrò láàfin. Á níyàwó ọba òun jáde, á wà láàfin láti àárọ̀ títí di àárọ̀ ọjọ́ kejì, títún continue àárọ̀ ọjọ́ kẹta, bẹ́ẹ̀ lọ. Kò lè ṣoge, kò lè ṣe fàájì. But ńgbà tó yá la rí ńgbà kan, nígbà tí wọ́n tó ṣẹ̀ mú Colorado ẹ̀ tán, ló gbé adé lé girl yẹn lórí, ni wọ́n jọ ń jójó dìdìrìn wèrè, tí wọ́n lùlù yà fún wọn, tí wọ́n ń jó láàfin, tó ní wọ́n ti so wá pọ̀, ìkan náà ni wá, torí pé ẹjẹ́ kan náà yẹn wá gbé adé Oòduà, adé ìṣẹ̀ǹbáyé, òun gbé kan sórí, ó gbé kan sórí ẹni yẹn. Ìgbà wo lórí ò ní fọ́ wọn? Ìgbà wo níbẹ̀ yẹn ò ní dàrú? Torí tó ń bí Oòduà nínú lolúwo ń ṣe láti ilẹ̀ wá.
Ayé ẹ̀ ò lè rojú, kì í ṣèpè. Bó dẹ̀ ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, tákàndá ni tó bá bọ́ sí ojú àgbàrá, àgbàrá máa gbé lọ ni. Bó dẹ̀ ṣe ń lọ yìí, àwọn ewu wà ń bẹ̀ o fún ìlú Ìwó. Ewu wà ń bẹ̀ fún ìlú Ìwó pé tí ẹ bá wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, ẹ lọ sí kóòtù, ẹ lọ jà fún right yín wípé ẹni tó wà ń bẹ̀ ẹ fẹ́. Ẹ lọ protest ní governor's office, ẹ lọ protest. Wọ́n ń ṣe náà ó. Ẹ lọ protest pé ẹ fẹ́ ọba yín mọ́. Then the government will set a panel láti make enquiry. Wọ́n á dẹ̀ questions àwọn èèyàn àtòun náà, kí ló dé tẹ́ ẹ fẹ́ mọ́? You give reasons. They've gotten more than enough reasons láti lé ọba Ìwó kúrò ńbẹ̀. Ìyẹn ló jẹ́ kémi wò ó pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, torí tó bá yẹ pé àwọn ìlú gbogbo tó bá wọn ṣe yẹn, wọn lè ṣe lẹ́kìtì. Ọba Ilé-Ifẹ̀ ò lè ṣe é, ọba ò lè ṣe lẹ́kọ̀ọ́, kò lè ṣe ní civilized town. Wọ́n á lè kúrò ńbẹ̀. I'm telling you the real fact, wọ́n á lè kúrò ńbẹ̀. Ọba tó na ọba ẹgbẹ́ ẹ̀, ọba kan wà ń gbà yẹn tó nà, ọba kan wà ń gbà yẹn tó gbàlẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀. Àwọn olóyè àgbààgbà kan wà tó lé jáde lóru ní palace ẹ̀, àwọn ilé ogbó and many other places bẹ́ẹ̀ tó ti rude sáwọn olú ọ̀fọ̀, àwọn tó jẹ́ ọba náà níbẹ̀. Now, ó wá ní pé ọmọbìnrin yẹn ò nídìí ẹ̀ mọ́. Ó dẹ̀ ní kọ́lọ́pàá dúró sáàfin tọ́mọ yẹn fi ń kó ẹrù, pé kò gbọdọ̀ kó àwọn ẹrù kan. Ẹnu bóyá pad tó fi ń ṣe menses nìkan ni wọ́n jẹ́ kó mú. Gbogbo makeup kit ẹ̀, gbogbo àwọn aṣọ ẹ̀, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ dúkìá ẹ̀ ló sì wà láàfin bẹ̀ tí náà o. Wọn ò jẹ́ kó mẹ́rù kankan. Ṣé mọ̀ pé dandan ni kí ọmọ yẹn padà lọ sí source of her love? Ó láti padà sọ́dọ̀ Ẹlẹ́gùṣì pé, "Kábíyèsí, wọ́n ló fà mí léwèrè lọ́wọ́ o. Báwo ló ṣe máa gbà mí kúrò lọ́wọ́ asínwín o, amúgbó o, Coloradonian?" At the end of the day, kábíyèsí Ẹlẹ́gùṣì láti fi sọ́dọ̀ pending the time tá lè settle down, torí wọ́n pe Olúwo ń gbà yẹn, kò jẹ́ Ẹlẹ́gùṣì, kò lọ sékòó kó lọ rí Ẹlẹ́gùṣì rárá lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ẹlẹ́gùṣì láti arrange fún lady yẹn pé kó sì wà lọ́dọ̀ wọn àtọmọ ẹ̀. Ìyẹn ni Olúwo fi gbé jáde ńgbà yẹn wípé Ẹlẹ́gùṣì òun ló fóun lọ́mọ, òun náà ló gbà padà, pé ìyàwó òun ó ti gbà, ó ti mú sọ́dọ̀. Ìgbà tí wàhálà yẹn pọ̀ tó ń ké lórí media, kì í dẹ̀ ṣojoojúmọ́, àwọn ìgbà tó bá mu Colorado ló máa ń jáde, tàbí tí pásù gbó tó mú wá ti ń lọ sí mẹ́ta mẹ́rin, á wá jáde sórí social media, á máa béèrè ìyàwó tó fìyà jẹ, títí tìgbà tí wàhálà yẹn wá pọ̀ lọ́dọ̀ Ẹlẹ́gùṣì ló wá pe Ọọ̀ni gẹ́gẹ́ bí olórí ọba ní ilẹ̀ Yorùbá, pàápàá nípínlẹ̀ Ọ̀ṣun ibi tó wà, wípé ọ̀rọ̀ boy ẹ̀ Coloradonian yìí ó ti sú òun o. Ní kábíyèsí wa ló dáa, tó bá tiẹ̀ ní wọ́n ń gbà ìyàwó ẹ̀, ẹjọ́ ń káàkiri ni, ẹ jẹ́ kọ́mọ yẹn máa bọ̀ lọ́dọ̀ wọn. Kábíyèsí wa arrange ibi tó máa gbé, wọ́n dẹ̀ ń fún lówó oúnjẹ, wọ́n ń tọ́jú ẹ̀ pending the time tí àwọn rò pé bóyá nǹkan tó máa ṣe é tètè fílẹ̀ ní igbó lẹ́nu tiẹ̀, wípé àwọn believe pé títí tọ́dún yẹn bá fi máa parí, ara ẹ̀ á ti balẹ̀. Ẹ̀yìn ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá gbógun ti Ọọ̀ni of Ifẹ̀. Ẹ lọ sí palace Ọọ̀ni, ẹ lọ wo àwọn queen tó wà ńbẹ̀. Ẹ lọ sí palace Ọọ̀ni lénìí, ẹ lọ wo àwọn olórí, ta ló wà ní ẹgbẹ́ level ti ọmọ yẹn gan? Ẹ lọ wò wọ́n. Ṣé ní ti profession ni, àbí ní ti culture, àbí ní ti beauty? So Ọọ̀ni ò sí ní level pé àwa ní pé ìyàwó Olúwo tólúwo lé lọ ló máa wá fi mọ́ ìyàwó òun, àbí ló wà wá gbà ńgbà tí ì ṣe pé kò mọ̀.